Ẹ bá mi pín program yẹn. Information ta fẹ́ pass across, ó possible kẹ́yìn ò ti mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tí ò tí ì gbọ́ nípa ẹ̀, tí ò tí ì mọ̀ nípa ẹ̀. So ẹ ràn mí lọ́wọ́ láti bá mi pín program yẹn. Mi ò ní wáyé tì, ìbànújẹ́ ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Ìkọlù lọ́tún, ìkọlù lósì, láṣẹ Èdùmàrè, ibi ò ní bà wá nínú ilé yìí, ibi ò ní bà wá lágbára Ọlọ́run. Ẹ má bínú, ẹ bá mi pín program yẹn jọ̀ọ́. A fẹ́ sọ̀rọ̀ kékeré, mi ò dẹ̀ nígbà time yín, lórí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lágbègbè Ọ̀yọ́, níjọba ìbílẹ̀ Oríire. Òun náà ni àtúnwá ń gbọ́ fìrìfìrì pé ìkọlù míì fẹ́ wáyé. Àwọn onísùnmọ̀mí ló kọ lẹ́tà sí wọn ní Ìkòyí bí àwọn ń bọ̀ o. Ẹ mọ̀ báwọn alọ́kó ló kígbe ṣe máa ń kọ lẹ́tà láyé ìgbà náà pé àwọn ń bọ̀ wá kó yín ládùúgbò yìí o, tí wọ́n sì máa wá láti wá kó àwọn èèyàn. So wọ́n kọ lẹ́tà sí wọn pé àwọn ń bọ̀ láti wá bá wọn lálejò, kí wọ́n máa múra sílẹ̀ de àwọn. Well, ọjọ́ pẹ́ta tí ń sọ̀rọ̀ nípa wípé àwọn kan ti dó tì wá nílẹ̀ káàrọ̀ òjíire. Ọjọ́ tí wá pẹ́ tá a ti sọ pé gbogbo àwọn onísùmọ̀mí náà kọ́ ni Fúlàní, tàbí ká sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nù wọn ni ọ̀farajolè, tàbí ká pè wọ́n ní ọ̀farajolè farajolóko, tó jẹ́ pé ara lára Ísọ̀ ni wọ́n, òun lòun Jákọ́bù. Ohùn wọn jọ ti Yorùbá, èdè wọn jọ ti Yorùbá, ṣùgbọ́n ẹ̀jẹ̀ wọn ti Fúlàní ni. Ṣé gbàgbé ọ̀dà? Because bí ọ̀bá ní tó dé, mi ò rò pé ẹ̀dá èèyàn kan torí ẹ̀ pé tọpọlọ ẹ̀ ṣiṣẹ́ dáadáa yọkàn déédéé jí ńgbọ́ yá ẹ̀já lọ bí báyìí, ká sì lọ́ mọ gbẹ̀mí àwọn èèyàn, ẹ̀mí tá a lè fún èèyàn, ká sì déédéé mọ gbà á, káwọn èèyàn kan kàn déédéé kóra wọn jọ, kí wọ́n sì gbébọn, kí wọ́n sì kọrí sínú ìlú kan, kí wọ́n sì déédéé yìnbọn fáwọn èèyàn ń bẹ̀. Because eléyìí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yẹn, ó bá wa ní ó bá wa níjà fún, ó jẹ́ kàyéfì sí wa. Eléyìí ò wá jẹ́ kàyéfì. Lẹ́tà tí wọ́n kọ sí wọn ní Ìkòyí, ìyẹn ló jẹ́ kàyéfì. Wọ́n kọ̀ọ̀kan Yorùbá, wọ́n kọ̀ọ̀kan èdè Gẹ̀ẹ́sì, handwriting ni wọ́n fi kọ́. Wọn ò wulẹ̀ ṣòkò ṣe wàhálà láti máa print lẹ́tà àbí nǹkan kan. Wọ́n kàn kọ lẹ́tà sí wọn pé ẹ máa retí wa, wà ń bọ̀ o, lógúnjọ́ oṣù kínní ọdún 2026 táwa yìí. Now, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wá láwọn tí ń múra fétò ààbò bẹ̀. Odò tí a bí ìjì tí ọjà tí ọgbọ̀n mọ́dó lẹ́yìn ilẹ̀kùn, baálé ilé gbọ́dọ̀ tají dandan. Ntí ó ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀ sáwọn èèyàn ń bẹ̀ wọn, ọ gbọ́dọ̀ sojú àwọn. Béèrè tèmi wá ń béèrè lélẹ́yìí, àwọn ọlọ́pàá tí ń bẹ ń bẹ̀, ọjọ́ mélòó ni wọ́n ó lò? Ṣé wọn ò ní kú ò níbẹ̀ mọ́? Surprise tèmi nìyẹn, ohun tó bẹ̀ mí lẹ́rù, tó ń já mi láyà nìyẹn o, because ẹni tó má dáadáa ní tó fẹ́ bẹ̀yàn lórí, tá a gbàdọ́ owó ẹ̀, ẹ̀mí ìpààyàn tí ń bẹ́nu ẹ̀ sáà ti gbà á. Táwọn yẹn bá rí pé àwọn ọlọ́pàá wọ̀ on ground, security agent kúnlẹ̀ rẹpẹtẹ, ṣé wọn ò tún wá? Tí wọn ò bá wá wá dọ̀sí mi pé wọn ò lè wá mọ́, ṣé wọn ò ní informant láàrin ìlú tí ó sọ fún wọn pé àwọn ọlọ́pàá ti lọ o, pé ok, ìwíwá tẹ́ fẹ́ wá, ẹ máa bọ̀ o, àwọn tó dó tì wá lọ́rùn ti lọ o? Gbogbo àwọn ìbéèrè ní tawọ́tasẹ̀ níkùn mi. Now, ẹ jẹ́ ká gbé lẹ́tà wọn yẹ̀ wò. Lẹ́tà àkọ́kọ́, wọ́n kọ ní Yorùbá, ìkejì wọ́n kọ léèbó. Now, ẹ ti máa mọ̀ pé àwọn tó kọ tí wọ́n bá sọmọ Yorùbá gangan, àdàmọ̀dì Yorùbá, àdàmọ̀dì Fúlàní ni. Now, ní tí wọ́n kọ lélẹ́yìí láti ọ̀dọ̀ bandit A ó wà ní January 20th, 2026. Ẹ dúró dè wá àti pé kí ẹ múra fún wa lẹ̀. Àwa láti wá fún yín ní ìbànújẹ́ ní orílẹ̀ nídìí orílẹ̀-èdè yín ní Ìkòyí Ilé, Ọ̀yọ́ State. Ẹ múra lẹ̀ fún wa. Lẹ́tà yẹn kì í ṣe látọwọ́ ọmọ Fúlàní, kì í ṣe látọwọ́ Fúlàní, kì í ṣe látọwọ́ ènìyàn míì, bí í ṣe látọwọ́ Yorùbá. So yẹn túmọ̀ sí wípé àwọn èèyàn wa náà ti darapọ̀ máwọn tí wọ́n ń, kì í ṣe pé wọ́n ẹ̀ṣẹ̀ darapọ̀. Àwọn ajínigbé tọ́pọ̀ ńlẹ̀ yìí, aṣọ lọ́pọ̀lọpọ̀ gbà wípé gbogbo ẹ̀ náà kọ́ ládì lérí Fúlàní. Dídì lórí Fúlàní yóò jẹ́ ká fi àwọn tí wọ́n ń ṣe bí gangan lẹ̀. Ọ̀rọ̀ wọ́n wá dàbí ọ̀rọ̀ ìyá tí ń ṣe ọmọ tọ́jẹ́pọ̀ náà ní tó mú ọmọ káàkiri lé oníyẹ̀mí wò, tó yẹ pé ńgbà tán bá gbé fàjànlẹ̀, ìyá náà ni wọ́n rí lójú ọpọ́n, wọn ò ní lè sọ lójú ọmọ pé ìyá ẹ̀ ní í ṣe. Wọ́n lè pé kán máa lọ, kán wá sọ pé kíyàwó padà wá. Kí ló dé tẹ́ fi ń ṣe ọmọ yín tọ́jẹ́ pé yín òun ṣe mí, òun gbà mí, á sì wá dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ní tí ń gbani. So ilé jẹ́ kàyéfì ńlá fún èmi. Now, lẹ́tà tá a rí lélẹ̀ o, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ń gbọ̀n kíjokíjo káàkiri. Wọ́n ti ń promise security tó péye ń bẹ̀. Lẹ́tà tí gbogbo wa dínà lélẹ́yìí tàbí ń sáré káàkiri. Kí ni mayor láti dènà rú nǹkan báyìí? Ọ̀nà mélòó la máa pín àwọn ọlọ́pàá sí? Tí wọn ò bá wá sí Ìkòyí Ilé lọ́jọ́ yẹn, tán bá lọ sí ìlú mi ńkọ́? Àwọn ìlú wo nílùú àmúlégbè? Kí ni security measure ọbẹ̀? Báwo la ṣe ń ní lọ́kàn wípé ó dá o, àwọn tó sọ pé àwọn ń bọ̀ ń bí, táwọn adi, táwọn onísùn àmì, àwọn alọ́kólóńkígbe bá ní lọ́kàn, tàbí tán bá sọ wípé àwọn ń bọ̀ ń bì kan, wọ́n lè lọ bòmí. Wọ́n ti mọ̀ pé ibi táwọn sọ pé àwọn ń bọ̀, ẹ ti múra lẹ̀ di àwọn tí wọn ò bá kúnjú òṣùwọ̀n tó, tí wọn ò ní nǹkan ìjà tó, wọn ò ní wábẹ̀ lọ́jọ́ náà. Ọjọ́ míì náà máa wá. Ìsítà kan ti wá kó tó pé ọjọ́ yẹn, tàbí kán wá lẹ́yìn ọjọ́ yẹn. Àwọn tán bá dára wọn lójú dáadáa, àwọn ni wọ́n máa ń wá ní the same day tí wọ́n ti promise pé àwọn ń bọ̀. Now, ẹ̀já pọ̀ nǹkan tí ok, ìwé tán kọ lélẹ́yìí, because àwọn ará Ìkòyí gan, ọkàn wọn ò balẹ̀, wọ́n ń sá kíjokíjo káàkiri. Ọ̀ya, now, residents of Ìkòyí Ilé in Orire Local Government Area of Oyo State are living in fear following reports that suspected bandits sent written notice warning of an impending attack on the community. N tí mo kà yẹn náà lẹ́ everybody rí. Ok, ta lélẹ̀, ta lẹ́ni ń bá wí gan? Ta lélẹ̀? Ta ló kọ "This dude is drunk"? Ta ló ń bá wí? Ta ló ń bá wí? Ó ti yẹ káwọn Àmọ̀tẹ́kùn tí máa lù bọ́n gidi bí AK-47. Yes now. Ok, kan lára wọn ni. Now, pápá pàjáre, ẹ má bínú. Ìkòyí Ilé is in the same council area where five forest guards were kpain earlier in the week at the Old Oyo National Park in Oloka village. Gunmen suspected to be bandits reportedly opened fire on officers at the park on Tuesday, leaving multiple casualties and heightening security concerns in the area. Okay, ìwé ìròyìn sọ wípé two handwriting notes believed to be from bandits were allegedly dropped at a building in Ikoyi Ile, stating that the town will be attacked on Tuesday, January 20, 2026. One of the notes written in Yoruba and titled "Láti ọ̀dọ̀ bandits" warned residents to prepare for the arrival and claimed they were coming to inflict sorrow. A second note in English read, "Bandit information. See now, 3 days we work for you. We said you in Ikoyi-Ile is the government that sent us. Wait for us." Can you imagine that? Now, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ táwọn ọlọ́pàá gbé, in a statement released by the police public relations officers, DSP Ayanlade Olayinka, the command said the report was treated with utmost seriousness. Àwọn ò pé láwàdà o, àwọn mú ní àwọn mójíkà ẹ̀, àwọn kakún, àwọn dẹ̀ gbé ìgbésẹ̀ àkìlẹ̀ lórí. Upon receipt, and I quote, "Upon the receipt of this report, the Commissioner of Police, Oyo State Command, CP Femi Haruna, immediately activated the command's intelligence, tactical and operational response architecture," the statement read. According to the police, the State Intelligence Department, SID, and tactical unit have begun intensive debriefing of individuals connected with the note, while operational units were swiftly deployed across Ikoyi-Ile and surrounding communities. To ensure, I quote, "To ensure the safety of residents, armed patrols, stop and search operations, intelligence surveillance, and strategic area domination have been significantly reinforced. Police personnel are currently on 24-hour high alert, maintaining a sustained presence to deny criminal elements any opportunity to operate." Ọ̀rọ̀ tí DSP Ọláyínká sọ nìyẹn. The Oyo State Police Command emphasized that it is conducting a thorough intelligence-driven investigation into the origin, authenticity and intent of the note, and I quote, "Every lead is being pursued and no effort will be spared in uncovering the truth behind this threat and ensuring that any individuals or group found responsible are decisively dealt with in accordance with the law," the statement said. The command also sought to reassure the public, urging residents not to panic, and I quote, "Robust security measures have been fully activated and are already in place to safeguard lives and properties." DSP Olayinka náà ló sọ bẹ́ẹ̀. The police also encourage citizens to continue their daily activities while remaining vigilant and to report any suspicious persons or activities through official channels. The Oyo State Police are coordinating closely with other security agencies and community stakeholders to maintain a unified security posture across the state. Residents are advised to reach out to the Oyo State Call Response Center toll-free line 615 or the Police Command Control Room on 08081768614. Nọ́mbà tẹ́lẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sínú 08081768614 or 07055495413, 07055495413 in case of emergencies. Now, ibi tẹ́mi lọ lélẹ́yìí, tẹ́ bá wo dáadáa, ìjọba àbílẹ̀ Oríire nìkan kọ́ ni wọ́n wá kọlù, because ìpínlẹ̀ Kwara ni wọ́n dojú sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí ká sọ pé ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara wọ́n ti sọ sẹ́jù níbẹ̀, wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé ibẹ̀, wọ́n ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ńbẹ̀. Now, tíjọba àbílẹ̀ Oríire ló ṣẹlẹ̀ yìí. Èèyàn márùn-ún ló kú láyé ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣèṣe, wọ́n wà lórí ìtọ́jú lọ́wọ́. Àwọn kan sì tún wá ń threaten báwọn tó ń padà bọ̀.
Àbí páwọn ń bọ̀ wá kọlù wọ́n ní Ìkòyí Ilé? Kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé? Ọgbọ́n wo la lò? Because to the best of my understanding, presence àwọn ọlọ́pàá kò lọ títí ni lágbègbè yẹn. Àwọn igbó wo ló súnmọ́ wọn? Báwo ni wọ́n ṣe clear àánú igbó yẹn sí? Bó náà ṣe mọ ibi táwọn igbó yẹn já? Ibo làwọn ìwọ̀n yìí gbà wọlé? Sáwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, wọ́n kàn dúró láàrin ìgboro ni, àbí wọ́n gbìyànjú láti fọ́ gbogbo inú igbó yẹn, láti fọ́ gbogbo ẹ̀ mọ́? Níbo làwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ wà? So this is high time tíjọba bá pààrọ̀ nǹkan ìjà tí ń bẹ lọ́wọ́ àmọ̀tẹ́kùn ṣé léyìí tó lè bá tàwọn onísùnmọ̀mí mu. Bí bẹ́ẹ̀ kọ́, ká má fà àwọn ẹni ẹlẹ́ni ṣòfò, ká má tì wọ́n sójú ìjà, ká wá kó ọrùn ṣiṣẹ́ dà sápò fún wọn. Advice ni o. So ìṣẹ̀lẹ̀ tí ṣẹlẹ̀ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, tẹ́ bá rí bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn nínú ọdún tó lọ yẹn, nílùú Ọ̀yọ́ náà ni wọ́n ti sọ pé wọ́n kẹ́fi àwọn onísùnmọ̀mí yìí. Bàbá ń sọ fúnra wa wípé wọ́n bá ní ká dọ̀rẹ́ pọ̀ pẹ̀lú àwọn onísùnmọ̀mí tàbí pẹ̀lú àwọn ẹ̀yà míì, bá a ṣe ń dọ́gbọ́n kẹta ajara wa leléyìí, bá a ṣe ń dọ́gbọ́n fi ọmọ àparò sábẹ́ tá a máa ń gbé kà leléyìí, tí wàá máa ń padà boomerang, tí máa ń padà jẹ́ nǹkan tó máa padà kú bá wa lẹ́yìn ọ̀la. Níṣẹ́ ní gbogbo agbègbè yẹn níṣẹ́ wọ́n ti fa mọ́sùnlé, ọlọ́pàá ń bẹ lọ́dọ̀ wọn, kò fi wọ́n lọ́kàn balẹ̀ tán, ó fi wọ́n lọ́kàn balẹ̀ díẹ̀ ni. Sáwọn ọlọ́pàá ò ní sùn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà lórí ètò àti ìbámu tiẹ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko, lẹ́tà tí wọ́n kọ sí Ìkòyí Ilé lèmi mú wá fún gbogbo wa o, kájọ fojú inú wo àtọjú òde, kájọ wo ọ̀nà àbáyọ sí ìkọlù tó ń wáyé sí wa nílẹ̀ káàárọ̀ òjíire. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlú àlàáfíà nílẹ̀ káàárọ̀ òjíire, ìkọlù òkè ọya la ti ń gbọ́, kò dọ́dọ̀ wa. Ní ìsín kì í ṣe pọ́dọ̀dọ̀ wa nìkan, ó kàn wá, ó sẹ̀wò mọ́ wa lára báyìí. Lóòótọ́, wọ́n lè mọ́ láǹfààní àti délùú ńlá, àwọn ìlú kéréje kéréje tí wọ́n ti ń sọ sẹ́yìn náà, ara ẹ̀ náà ni o. Ẹni tí ọkàn wá la máa ń gbàdúrà pé kọ́lọ́ mọ́jọ ọkàn wọn. Eléyìí tó wá ṣẹlẹ̀ ní ìsinsìnyí kọ̀ọ̀kan wá sí ọ̀sẹ̀ wò mọ́ wa lára. Àbá àbáwọn tán ní kò yí mọ́, sáàbà wọn tán níjọba àbílẹ̀ Oríire, ṣé local government ilẹ̀ Haúsá ni àbí tilẹ̀ Ìgbò àbí tilẹ̀ káàárọ̀ òjíire? Níbikíbi tá a bá ta ewé dé, tá a rúwé dé, tá a ta ẹ̀kàn dé, gbogbo ibẹ̀ náà ni a ti níran. So ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń bẹ̀ yín o. Ọ̀rọ̀ pé àdá gómìnà, àdá ọlọ́pàá ìpínlẹ̀ kalẹ̀, tàwa ẹ̀sẹ̀ ń gbàgbé ń gbàgbọ́ ọtí àfogún ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo la tó fẹ́ sangi lẹ́yìn? Bí ó tiẹ̀ jẹ́ bí òní jẹ́ ṣe bẹ́yìn ọkọ̀ọ̀kọ́ dóògùn wò ná, bí yóò pinwọ́ ìgbésùmọ̀mí, bí ò ní pinwọ́ ìjínigbé, á kọ́kọ́ dá wọn lẹ̀ ná, á wo okun àtagbára wọn, ńbo lágbára wọn dé. Because advice táwa fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ múlò òun náà ni wípé àwọn Àmọ̀tẹ́kùn ta nídìí kì í sàwọn tá a fìwé gbà. Ibi tá a sì máa padà lọ at the end of the day náà nìyẹn o. Bọ̀tá kọ́kọ́ rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ káàkiri. Ọlọ́pàá ìpínlẹ̀ sẹ́ fẹ́ dà wọ́n sínú igbó ni àbí gbòòrò náà ni wọ́n wà? Iṣẹ́ kí náà fẹ́ ṣe ń gbòòrò? Àwọn tá à ń wá làwọn tó lè wà nínú igbó, táwọn náà lè dúró nínú igbó, táwọn náà lè ṣiṣẹ́ bí aṣọ́gbó. Àwọn tá a ní ìdí nìyẹn láti dẹ́kun banditry, láti dẹ́kun ìjínigbé, láti dẹ́kun ìdúnkòkò mọ́ni. Kì í ṣe tí yóò wá ń gbòòrò. Ẹni tí yóò wá ń gbòòrò, àwọn tó wà nínú igbó lè wọlé sí gbòòrò at any fucking time. Ìgbà tán bá dẹ̀ dé gbòòrò, àwọn tí wọ́n ń bá ń gbòòrò lè ti máa sùn kán tó dé. Wọ́n sọ̀sẹ́ tí wọ́n fẹ́ ṣe, wọ́n padà tán ti wá. Àwọn aṣọ́gbó tí wọ́n ní wọ́n fìbọn pa ní national park nísìnyí, anybody tó bá ti jẹ́ security personnel àbí security agent tẹ́ ẹ wà on duty, nǹkan kan ò ṣẹlẹ̀ sẹ́yìn ò túmọ̀ sí pé nǹkan kan ò lè ṣẹlẹ̀. To the best of my understanding, àwọn tó jẹ́ security kò yẹ kí wọ́n máa kóra jọ sójú kan ṣoṣo. Ẹ̀kọ́ ńlá nìyẹn jẹ́ fún kálukú wọn.
Kò yẹ ká máa kóra jọ sójú kan bọ́ ìgbà tí wọn ò retí pé nǹkan kan máa ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ ẹlẹ́jọ́ wọn ń tò. Ọlọ́run dáríjì o, kọ́lọ́run dáríjì wá o. Aláàmọ́ ń sẹ̀rí ntọ́pamọ́ ó hàn sójú Ọlọ́run. Ṣùgbọ́n tí wọn ò bá sùjọ sójú kan, according to bí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, àwọn tó yìnbọn, wọ́n yìnbọn òrédò ń sá, ejò náà ń sá ni. Wọ́n kàn dàbọn bó bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ bóyá àwọn tí ń bẹ́ẹ̀ kú àbí wọn ò kú. Wọ́n mọ̀ iye àwọn tó wà ń bẹ̀. Wọ́n kàn mọ̀ pé ojú ibi tán wà nìyẹn. Wọ́n dẹ̀ kó, wọ́n dẹ̀ dàbọn síbẹ̀, àwọn náà dẹ̀ sá lọ díẹ̀, because tí wọn ò bá sùjọ sójú kan, tó jẹ́ pé wọ́n pínra wọn káàkiri ni, possibly ẹnìkan ó ti ráwọn èèyàn tí ń bọ̀. Bọ́jà fèrè ní ọ̀fọn sáwọn tó kù, bójò ní ọ̀kọ̀ọ̀kan yìnbọn sáwọn tó kù, bọ́jà wọn tó yìnbọn, bọ́jà wọn ò ní gbogbo wọn ò ní lọ pé bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. But majority àwọn tá a pè security, bàbá ti lọ lé tán, ojú oorun làwọn náà wà o. Ìpè ni wọ́n mọ̀ ṣẹ́ fún wa wípé ọ̀rá àwọn òpònú wọ́n rò pàwọn náà ò ní sùn. Ṣé orun mọ ọmọdé, orun màgbà, so orun mọ security? Ṣebí uniform là ń pè security, a máa ṣe yàn gangan. Uniform la fi ń dá kálukú mọ̀, uniform la fi mọ̀ pọ́lọ́pàá lélẹ́yìí, uniform la fi mọ̀ pé civil defence lélẹ́yìí, uniform la fi dá Mọ̀tẹ́kùn mọ̀. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò, a kì í fẹ́ gbọ́. Anybody tá a bá ti pè security, ìwọ̀nba ni eré gbọ́dọ̀ mọ. Whenever tán bá ti wà lẹ́nu iṣẹ́, wọ́n gbọ́dọ̀ mójú kan, wọ́n gbọ́dọ̀ bójú tó ṣẹ́ tán wá ṣe. Kọ́rọ̀ mọ́ dàbí orin Òjó Adé tó ní Sátánì kò sinmi, ó ní gbàgbọ́ ń sinmi. Sátánì kò sinmi, Kírísítẹ́nì ló ń sinmi. A ò ní gbàgbọ́ òwe di àmùrè, ọ̀tá wa kò tí ì sinmi. Bógun bá ń gbóná girigiri, ò ẹ gbọ́, àwọn ọmọ ogun ayé wọn ò jẹ́ dábàá àti sinmi ò rárá ni, torí wọ́n ti mọ̀ wípé ewu ńlá ni àwọn tó bá ti rẹ̀ lákòókò yí ara mi tí wọ́n bá lọ fẹ̀yìntì tí wọ́n ń sinmi o, àìròtẹ́lẹ̀ lọ́ta ń dún lórí wọn. Anybody tó bá ṣe security, bó bá jẹ́ alẹ́ ni iṣẹ́ alẹ́ lọ wà, máa fàárọ̀ àtọ̀sán sùn. Bó bá jọ̀sán níṣẹ́ tiẹ̀, máa falẹ́ sùn. Gbogbo àwọn kágbá káwa máa ní lọ́kàn wípé àmùsẹ́mi mọ́. Ẹ ń fẹ́ lọ ṣe vigilante lálẹ́, ẹ ń fẹ́ lọ sadẹ sọdẹ lálẹ́, tó kọ́kọ́ sọ, tó kọ́kọ́ ṣiṣẹ́ ọ̀kadà lọ́sàn-án, time tó yẹ kó wọ́n fi sùn ló fi ń sọ̀kadà. Ó wá dẹnu iṣẹ́, ó ń sùn. Níbi tó ti ń sùn, oorun tó hàn ngan ni àwọn alọ́kóló kígbe tán fẹ́ wá iná fi mọ̀ pé èèyàn kan wà ń bẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ security bẹ́ẹ̀ náà ti dú bí ìgbà téèyàn dú ẹran. Ọ̀pọ̀lọpọ̀ náà ti pa síbi tí ń sọ, torí pé owó, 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 owó là ń lé. Sofa tó bá ti mọ̀ pé sẹ́kùn ò pé ọ, iye tán san fún ọ́n bí ò pé ọ, ó lè fílẹ̀ kó wá míì. Ntọ́ bá mọ ọ tó fi gbà á wá ètò ṣe tọkàntọkàn. Kẹsà ti máa fọkàn sí pé àwọn èèyàn kúkú jáde, àwọn tó gbà mí sí òkú ní jáde, so kí ló dé tí mi ò ní lo opportunity yẹn láti lọ bò mí? Àwọn tó jẹ́ teacher nígbà míì, ẹlòmíì ò ní mójútó ń tọ́ lọ kọ́ léèwé, yóò gbé snacks lọ ní puff-puff, chinchin, biscuit. Ọrọ̀ ajé ni ọlọ́mọ ṣe ń bẹ̀. Òwe tó yẹ kó lọ káwọn ọmọ gan kò ní lọ kọ́ bẹ́ẹ̀ bá pè ní class á ló ń bí sí á ní ẹ máa lọ ná. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í jẹ́ kéèyàn ó láṣeyọrí iṣẹ́ tí èèyàn bá ń ṣe, tàbí kì í jẹ́ kí iṣẹ́ yẹn ó pé èèyàn. Iṣẹ́ tó bá ti gbowó ọ̀yà fún, ṣe dójú àmì kí ẹ̀rí ọkàn ó jẹ́ wípé ó ṣe. But ti Nàìjíríà ni mo rírí, owó nìkan la wà after. Ẹlòmíì gan bí kó gbowó iṣẹ́ kó mọ̀ ṣiṣẹ́, ntọ́ wà lọ́kàn kálukú nìyẹn. Eré owó là ń sá. Nbí tó yẹ ká dé, àlè débẹ̀. Ntọ́ yẹ ká ṣe, àlè ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ń gba time yín o. Mi kàn mọ̀ bóyá mo rí èèyàn méjì tàbí mẹ́ta tó fẹ́ pè mí possibly lórí ìṣẹ̀lẹ̀ yìí ni o. +2349151479599, +2349151479599. It is time for Gani Adams to act in Ọ̀yọ́. Kì í ṣe iṣẹ́ Gani Adams sir, kì í ṣe iṣẹ́ Gani Adams. Gone were those days tálàfin sígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò kankan ò tó gún dín nìsín, iṣẹ́ ìjọba ni. +2349151479599.
+2349151479599. Lẹ́yìn ẹ̀ kì í sẹnu ń gbọ́lá fún n bá ti dúró ìṣẹ́jú 2 tí mi ò réèyàn tó máa pè mí. Ẹ lè pè mí lórí WhatsApp, ẹ lè pè mí directly, +234915147959599. Okay. Òpònú kan lélẹ́yìí ni o. Òpònú ni o, òpònú ni o. Òtítọ́ korò, bẹ́ẹ̀ ni sà. God bless you, Mr. Ọlábọ̀dé Olúbùnmi. Òótọ́ korò, àwọn èèyàn kì í fẹ́ gbọ́, bọ̀dà wá ní láti sọ. Àti bá àwọn ẹbí yẹn kẹ́dùn o, àwọn ẹbí tó sọmọ nù bí òkò, because ẹni tọ́kàn lọ́mọ o, àwọn tó pàdánù ẹ̀mí wọn yẹ wọ́n ní family, gbogbo wọn náà lẹ́bí tí ń jẹ lábẹ́ wọn. Majority tí ń ṣiṣẹ́ àṣiṣẹ́ nítorí ara wa, torí àwọn èèyàn tó so mọ́ wa, tọrọ gbà ń yí wa la ṣe ń ṣe wàhálà. So yéyé mi dáadáa, mọ̀tà àwọn nǹkan kéékèèké ó máa affect wa lọ́pọ̀ ọgbà. Ẹ̀bọ kéékèèké dẹ̀ nígbà láìkú là. Advice mi fáwọn tó jẹ́ security, tó ń ṣe security, bóyá èèyàn ń sọ́lé ni, bóyá ń sọ́lé iṣẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ security ló ń sọ́lé iṣẹ́ tó jẹ́ pé àwọn tó wá kó nǹkan bẹ̀, wọ́n ó di lókùn kínníkínní, wọ́n ra lókùn kínníkínní, wọ́n ó di lọ́wọ́ sẹ́yìn tán bá tiẹ̀ gbẹ̀mí ẹ̀ tán fi máa kó nǹkan fẹ́ kó tán, torí pójú oorun wọn ti bá a. Yorùbá ní ẹkùn bọ́dẹ lójú oorun, bó nígbà ọ̀fọ̀ níyè yóò pòórá. Ńgbọ́ jẹ́ pẹ́ lómi ti sùn, àwọn alọ́kóló kígbe gan lọ́gbà pẹ́pẹ́pẹ́ náà jí. Tó bá jẹ́ dákun, kí ni kó ṣe? Tọ́ra àwọn gidi gan kú, àwọn gíláńgọ́ tí wọ́n na irin tútù sí, ṣé yóò pọ̀fọ̀ ni? Irú ọ̀fọ̀ wo ló fẹ́ pè? Ṣé yóò kọ́ kì í mọ́ ni àbí yóò dìde? Bóòlù ló fẹ́ dìde lójú àwọn ẹ̀wò? So gbogbo àwọn nǹkan yìí, anybody tó bá ti jẹ́ security ń gbọ́dọ̀ take note. Tó bá ti mọ̀ pé ṣé alẹ́ iná gbà ọ́ fún, máa sùn lọ́sàn-án àtàárọ̀. Anybody tó bá ti fẹ́ mú iṣẹ́ mọ́ iṣẹ́, mọ̀jẹ̀ ó jẹ́ security ló fẹ́ ṣe. Tó mọ̀ pé iṣẹ́ kan ò tó jẹ tàbí iṣẹ́ kan ò gbọ́ bùkátà ẹ, then wáṣẹ́ míì, mọ̀jẹ̀ ó jẹ́ security, because àwọn tí wọ́n gbà ọ́ pé kó máa ṣọ́ àwọn, wọ́n ní gbẹ́kẹ̀lé nínú ẹni wọ́n fọkàn sí pé wọ́n ló lè ṣe. Ṣùgbọ́n wọ́n tí wọ́n ní kó máa ṣọ́ àwọn gan ló sùn lọ yìí. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. N tí wọ́n ń pè ní oorun, nature ni, kò sí cheat. Ọ̀gbọ́n Yorùbá ni wọ́n lórun nígbà tọwọ́ ọmọdé, oorun nígbà tọwọ́ àgbà. Bóorun bá dẹ̀ ti dé, ó dé náà nìyẹn. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Gbogbo tó bá wà lọ́wọ́ ìwà dálẹ̀ ni. Tó bá ń wa mọ́tò lọ, tó oorun bá dé, the best thing for you is to find a place to park, sùn, kó fìrìn àjò ẹ lọ́lọ́ lọ́wọ́. Ó pẹ́, ó dáa kó o pẹ́ kó o tó débi tó ń lọ than kéèyàn pàdánù ẹ̀mí ẹ̀ lójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lọ́wọ́ gbó torí pé àwọn tí ń wọ́, tí ń gùn, tí ń wà, wọ́n sùn. Mọ́tò mi máa gun culvert tó wà láàrin títì, ẹ máa béèrè pé bóun ló ṣe débẹ̀, driver sùn lọ. Òun gan ti hang kó tó mọ̀ pé òun ti sùn. Òun ò ṣe cheat. Ọlọ́run ràn wá lọ́wọ́. So àwọn tó kọ lẹ́tà yìí, òótọ́ wọn kọ́ ni, irọ́ ni, kò tí ì yẹ nìkankan. Bóyá àwọn kan náà fẹ́ fi dàlú láàmú, tó fẹ́ fi threaten ìlú, kò tí ì sẹ́ńtọ́ mọ̀. Why Ìkòyí ilé? Kí ni Ìkòyí ṣe fún wọn? Kí ni Ìkòyí ṣe fún wọn? Kí ni Ìkòyí gbà lọ́wọ́ wọn? Kí ni Ìkòyí rà lọ́wọ́ wọn? Kí ló dé tán kọ lẹ́tà sí Ìkòyí? Ṣé sáwọn ọmọ Ìkòyí náà kọ lẹ́tà wọn? Tó bá jára àtàbò ló ń tàn sí mú lẹ́tà wá, wọn náà jù nù ilé kan ni lẹ́tà náà kọ náà jù sínú ilé kan, gbogbo wa ń sá kíjokíjo yìí. Tó bá já àwọn ọmọdé méjì náà fi ń ṣeré ńkọ́, tàbí àwọn ọmọ kankan náà kàn déédéé kóra wọn jọ, ẹja dàlú láàmú, ẹja wòlé àṣà àwọn èèyàn tí wọ́n kẹ̀kọ́ tán lọ jù bẹ́ẹ̀.
Àwọn náà wọ́n máa wò wá bá a ṣe ń sáré káàkiri pé ọmọ ráwọn òpònú wọ́n mọ̀ ti kọ́ ọlọ́pàá dé, wọ́n wá fi á ṣe yẹ̀yẹ́. Ọlọ́run nìkan ló lè gbà wá o lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ńlẹ̀ káàárọ̀ òjíire. High time lélẹ́yìí tílùú kan ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú kejì. Advice ti wa kò lè dọ́dọ̀ governor débi tí yóò dọ́dọ̀ president. Tó bá jẹ́ fún insecurity, ọlọ́pàá kọ́ la need. Tó bá jẹ́ fún insecurity o, pé torí àwọn ajínigbé, torí àwọn tó ń wọ̀lú tán déédéé ń yìnbọn fáwọn èèyàn, ọlọ́pàá kọ́ la need sá o. Kì í ṣe state police ló lè ṣe iṣẹ́. State police kọ́, iṣẹ́ local hunter ni. Àwọn local hunter lè ró lágbára. Ẹgẹ́ tí AK-47 fún wọn. Ó yẹ ká lẹ tí ọmọ test wọn, ta ló lájẹ ara, ẹni tí ó bá ti lájẹ ara kó sún sẹ́yìn. Tó bá yẹ pé lóòótọ́ lágbára Yorùbá sì ṣẹ́kù o, ẹni tí ó ṣe ó gbọ́dọ̀ lókìgbẹ́, ó gbọ́dọ̀ ní tìdíjò, ó gbọ́dọ̀ láyẹta tó gbóná. Kájẹ sọ pé gbé òsì mọ́, àfẹ́rí òsì mọ́, bọ́ bá lókìgbẹ́ àtayẹta, eléyìí ò tí ì bá di jù. Ràn káàárọ̀ òjíire, Ọlọ́run bá mi dá wa, ó fún alágbára tiwa. Àwa la mọ bá a ṣe rẹ́sìn àjèjì tá a fi ju gbogbo ẹ̀nù. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Gbogbo ń ṣẹ̀sìn, Ọlọ́run bless ẹ̀sìn tí kálukú wa ń sìn o. Àwa la mọ bá a ṣe jẹ́ kí wọ́n fi pàǹdà gba ojúlówó nǹkan lọ́wọ́ wa. Làwa ń sá kíjo, kò sí ìlú tí ọ̀bẹ̀rù wa, ṣùgbọ́n ní ìsìn kò sí ìlú tí ò lè tọwọ́ bà lójú. Wọ́n ti mọ̀ pé kò ságbára mọ́. Ìrìbẹ̀dùn ńlẹ̀ ọ̀dọ̀lẹ̀, ìrìbẹ̀dùn ńlẹ̀ òun náà dọ̀lẹ̀. Wọ́n ti fẹ̀bà lẹ́kọ́ bọ̀ lójú fún wa, ojú wa ti wá já báyìí. Tó Ọlọ́run ràn wá lọ́wọ́ o, Ọlọ́run bá wa ṣe o. Àní ríbi nílẹ̀ yìí o. Tefétefé ó dòkèrè, tefétefé ó dòkèrè, a ò rógún nílẹ̀ yìí mọ́, ó dòkèrè. Tefétefé ó dòkèrè, a ò rí wàhálà mọ́ nílẹ̀ yìí, ó dòkèrè. Tefétefé ó dòkèrè.